Obìnrin ni mí, mo pé lọ́lá, máa rìn máa ṣọ́gun, máa tún ṣapá gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọmọ ènìyàn. Èmi láńgẹ́lì àwọn Olódùmarè ló mọ̀ mí. Èmi nìyá kó wá Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá, mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Obìnrin ni mí. Obìnrin ni mí. Àwọn ló wá kópa nínú Obìnrin ni Mí. Ibi láti rí bọ̀dá wa dáadáa, Habib Alagbe, àtàntí wa Mímí Sọ́lá, àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibo lẹ máa ti wá rí Obìnrin ni Mí wò? Orí Haven TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ṣé Obìnrin ni Mí wá ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ máa bá yín ṣe mi báyìí náà, ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Èmi á tẹ̀ sí ní abala ìrántí tó jẹ́ comment section tó bá ti ń ṣe àfihàn apá kejì ẹ̀. Ẹ̀yin tèmi, this movie is ṣe kíni, is very very interesting. Eléyìí ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ tara ṣàṣà kẹ́ lọ wo Obìnrin ni Mí lórí Haven TV. Ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò. Ẹ̀yin náà ẹ lọ wò kẹ́ rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Like you will learn a lot about this movie. Ẹ máa learn a lot nínú ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ máa gbẹ̀yìn. Wọ́n ní ká fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n kí tiwa náà lè dá. Ẹ má jẹ́ kí ó jẹ́ pé èèyàn máa fọ̀rọ̀ tìyàn ṣe kíní ni. So òun ló ṣe ń ṣe àwọn movie yìí. So ó máa da kẹ́yìn náà lọ wò, kẹ́yìn náà rí ọgbọ́n kan ńbẹ̀. Like kẹ́yìn náà fi ọgbọ́n, bá mo ṣe fẹ́ sọ, I don't know. Like kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ láti inú movie yìí, yes. Kẹ́ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ orí Haven TV, ibẹ̀ lẹ máa ti rí wò lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tí mo fẹ́ fi lẹ́tà kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti like, láti share and láti comment lórí àwọn videos. Ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn náà. Ẹ̀yin tèmi, èmi lẹ ó máa wá, èmi lẹ ó máa rí. Èmi ò rí ju báyìí lọ, ó dàbọ̀. Ire o. Clock it. Clock it. So guys, bye bye.